Ẹ̀yin èèyàn, kínní kan nípa ọ̀rọ̀ ilé ayé yìí ni pé ìròyìn burúkú ló máa ń tètè tàn kiri, táwọn èèyàn á máa pín lọ́tùn lósì, tí wọ́n á máa pín kiri bí iná orí. Bí ọdún 1 sí 2 sẹ́yìn ni bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́ jáde tó sọ oríṣiríṣi ọ̀rọ̀ nípa ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀, King Wasiu Ayinde. Fídíò yìí sì jà ràìnràìn káàkiri orí ayélujára, gbogbo èèyàn gbé. Dá ọ̀pọ̀ ibi tẹ́ ò rò pé ó lè dé ló padà dé lọ́dún náà lọ́hùn-ún. Táwọn èèyàn ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ sí Wasiu Ayinde. Bẹ́ẹ̀ làwọn kan ń bú bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́ fúnra rẹ̀. Ṣùgbọ́n nínú ọ̀sẹ̀ tá a lò tán yìí, bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́ lọ sí òde kan tí Wàsíù Àyìndé ti ń ṣeré. Wọ́n dípò tí bàbá ẹ̀ máa fi jókòó sáàrí èèyàn kó máa mọ́ ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ yìí lójú, níṣe ló dìde tó lọ gbàlù tó sì bẹ̀rẹ̀ sí ń lùlù lẹ́yìn ọ̀gá rẹ̀ tẹ́lẹ̀ yìí. Wàsíù Àyìndé ò tiẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ kó tó di pé ọ̀kan lára àwọn ọmọlẹ́yìn rẹ̀ wá fẹnu kò létí pé ha, àgbà onílù ló ń lùlù lẹ́yìn rẹ̀ o. Wàsíù Àyìndé sì dùn débi pé níṣe ló pariwo ha, ó sì bẹ̀rẹ̀ sí ní kọrin fún Àyànlọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣùgbọ́n ohun tí mo ṣàkíyèsí ni wípé àwọn èèyàn ò gbé ìròyìn ìwà àgbà, ìfẹ́, àforíjì àti àlàáfíà tí àwọn bàbá méjèèjì hù yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe pín ìròyìn àwọn ìwà àìda tí bàbá Àyànkúnlé Àyànlọ́wọ́ ní Wàsíù Àyìndé hù sí òun.